Bàbá Alápinni, I'm highly disappointed. Ìyà tẹ́ jẹ́ yẹn kàn jẹ́ for nothing. Ọlọ́run ló sì jẹ́ kẹ́ ẹ jẹ ìyà for nothing. Pẹ̀lú ògo Ọlọ́run, Tinubu ò ní rí nǹkan kan ṣe fún yín. Mo wà highly disappointed pẹ̀lú interview tí bàbá Alápinni ṣe. Mẹ́ẹ̀sì tán wà disappointed torí pé reason, the only genuine reason tí Nàìjíríà ò fi dáa, tí ò sì fi ní dáa, the only genuine reason tí Nàìjíríà ò fi dáa, tí ò sì fi ní dáa, ó ní pé oníkálukú máa ń ṣe kíni, personal interest tí oníkálukú òun ló máa ń support. Personal interest lóníkálukú fi ń ṣe òṣèlú, self interest tóníkálukú fi ń ṣe òṣèlú ní òun ló bà ayé orílẹ̀-èdè jẹ́, òun ló bà ayé orílẹ̀-èdè jẹ́. À ń pariwo, ẹ jẹ́ ká gba Yorùbá, ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé ìyàtọ̀ ń bẹ láàrin personal interest, kéèyàn ó ní ìmọ̀ pé èmi ni mo fẹ́ benefit lára ẹni tó fẹ́, ẹni tí ń contest yìí, ẹni tí ń contest yìí, tí mo bá ṣiṣẹ́ fún un, máa benefit personally lára rẹ̀. Ó ń lọ́pọ̀lọpọ̀ ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà as a whole. Kì í dẹ̀ sànà láti ń kojú ìṣòro yìí, kì í sànà, ó ti pẹ́ tí àwọn tí wọ́n jẹ́ àwọn baba ńlá kú baba tó yẹ pé personal interest tí wọ́n ni wọ́n ń ṣiṣẹ́ fún nínú òṣèlú. Ẹni tí wọ́n bá gbé kalẹ̀ nínú òṣèlú lórílẹ̀‐èdè yìí, ẹ lọ wo ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí wọ́n bá support wọn, kì í ṣe pé kí torí kórílẹ̀‐èdè yìí ó lè bá a dáná fi support ẹni yẹn o, torí personal interest, kí n lè bá a gba, mo gbọ́dọ̀ gba ẹni yìí, tó bá wọlé màá rí contract gbà látọ̀dọ̀ rẹ̀, tẹ́ni yìí bá wọlé àwọn ọmọ mi wọ́n á rí iṣẹ́ gbà látọ̀dọ̀ rẹ̀, tẹ́ni yìí bá wọlé èmi náà láǹfààní, ó máa fún mi ní position nínú ìjọba rẹ̀. Àwọn èèyàn ń support olóṣèlú láti wọlé sórí ipò lénìí just because of self-interest, just because of personal interest. Ẹ wo interview bàbá Alápinni, ẹ wo interview, ẹ wo personal, ẹ wo bí wọ́n ṣe, ah, subhanallah, ìjàlá so orílẹ̀-èdè yìí lè dá ṣá sí, orílẹ̀-èdè yìí lè tó lè dá ṣá, self interest. Nínú interview yẹn, rí i pé nígbà ìgbà yẹn, ìgbà tí bàbá Tinubu jáde, àwa ń tiwa o, Yorùbá Nation la gbé dání gbà yẹn tí gbogbo ayé dẹ̀ mọ̀. Àwọn èèyàn ṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Àwọn ọmọ yín tẹ́ ẹ ní ẹ fẹ́ fìlẹ̀kẹ̀ sí nídìí yẹn, they have personal interest, they have self interest. Tó bá jẹ́ pé torí interest gbogbo wa, tó bá jẹ́ pé interest gbogbo wa, àwa gbogbo àwọn ọmọ Yorùbá náà fẹ́ lọ represent, kò bá dáa, inú wa ò bá dùn, tayọ̀tayọ̀ là bá fi máa support àwọn ọmọ wa, because they have similar interest, they have personal interest, they have self interest. Kì í ṣe interest wa. Tó bá jẹ́ pé títí wa, ọ̀rọ̀ wa ni wọ́n ń rò, ìjà wa ni wọ́n fẹ́ lọ jà, títí wa ni wọ́n fẹ́ lọ ṣe, kò sí tó ní ká má máa support àwọn èèyàn wa, kò sí tó ní kí Yorùbá Nation gan wá láti pilẹ̀. Kí la fẹ́ fi Yorùbá Nation ṣe tí àwọn tó ń jà ṣáájú wa, tó bá jẹ́ pé interest wa ni wọ́n fẹ́ lọ represent, kò sí tó fẹ́ fi Yorùbá Nation ṣe. Táwọn olóṣèlú wa bá ń represent interest wa, Yorùbá Nation ò ní come, kò ní gbérí, kò ní sọ pé òun tiẹ̀ fẹ́ wáyé. Ṣé ẹ wo interview tí bàbá Alápinni ṣe?
Bí wọ́n wá ń ṣe pẹ̀lú dùnú pé Messiah wa ti dé ìbíkọ́ Tinubu jẹ́ ẹni tá a ti nífẹ̀ẹ́ ti pẹ́, ó dẹ̀ ṣe dáadáa láàrin àwọn òṣèré òdì, torí ẹ̀ ló jẹ́ ká jáde.
Fún 2 months.
Oṣù 2 la fi jáde.
Kí wá lọ fún yín gẹ́gẹ́ bí kúṣẹ́ o.
Ẹ bóyá orí wọn ò tí ì pè débẹ̀ ẹ nà débi tí wọ́n máa fi ronú níbẹ̀ sẹ́wọ̀n ń ṣe nǹkan fún àwọn èèyàn káàkiri yàtọ̀ sáwà gan òṣèré mélòó náà lè ṣe nǹkan yàtọ̀ sí àwọn tó súnmọ́ wọn tí wọ́n àwọn náà ń géènì lára wọn.
Ṣé Ṣèyí yẹn máa lóhùn òríran, kò rí àwọn àgbà arúgbó nígbà tó ń ṣe campaign? Sójú Ṣèyí dí ni sọ́fọ̀ ni kò rí pé àwọn àgbà òṣèré kan ṣe.
Òṣèré mélòó tẹ̀lé bá lẹ́kọ́ jáde fún campaign yẹn gbà yẹn?
We are over 100.
Over 100.
Tí gbogbo arìn kiri, àtàgbàlagbà àti ọmọdé, níbi táwọn gan ò lè campaign wọ̀, àwa ń wọbẹ̀. Olú ẹ̀ ń wọ àárín ọjà káàkiri láì ṣe wèrè.
Ẹ ṣé wọ́n gbowó kalẹ̀ fún yín tẹ̀ ń ṣe gbogbo stress yìí gbà yẹn lọ?
Wọn gbé nǹkan kan kalẹ̀. Èpè oríṣiríṣi ló ń lọ lórí comment gbogbo àtàjáde. Wọ́n post èpè sí everybody. Ọ̀rẹ́ mi Ọláìyá tó lọ sí òhàn Yemọja nítorí Tinubu, èpè tó gbà di ìsinyìí kò ìbọnú àwọn èpè ọ̀hún. Wọ́n post ẹ̀ sí ní gbogbo gbà.
Bọ̀ agbọ́ngbà yẹn pé wọ́n fún bàbá Ọláìyá ní Mọ́tò.
Ta ló fún? Ta ló fún? Kò sẹ́ni tó fún. Bàbá ló dẹ̀ lọ ẹlẹ́ẹ̀kejì. Tó yẹ ká máa fi àgùntà là káàkiri, ká máa fi gbé wọn ṣépè.
Ẹ ní campaign lẹ́lẹ́kejì fún bàbá.
Ní tí ro.
Kí ló dé?
Ìṣe pé campaign ẹlẹ́ẹ̀kejì kan, àfàìmọ̀ ká má tún fẹ́ pè tí ń dì kan pé ẹni tó bá dìbò fún wọn. Ṣèyí yẹn wá ń fò káàkiri, ń lọ ọlẹ̀ àwọn mọ́là káàkiri nínú ìsanwó hospital. Ṣé kò sẹ́ni tó sick nílẹ̀ Yorùbá bí ni? Hospital mélòó ló ti wọ̀ nílẹ̀ Yorùbá bí lọ sanwó àwọn aláàrẹ̀? Ọlọ́run bá wa dáyà wa padà fún. Yóò jẹ́ kò sí nǹkan kan bóyá orí afẹ́fẹ́ Emefiele yóò jẹ́ burúkú yà.
Ọlọ́run ò lè dá ìyá yín padà. Bàbá Alápinni, I'm highly disappointed. Ìyà tẹ́ jẹ́ yẹn kàn jẹ́ for nothing. Ọlọ́run ló sì jẹ́ kẹ́ ẹ jẹ ìyà for nothing. Pẹ̀lú ògo Ọlọ́run, Tinubu ò ní rí nǹkan kan ṣe fún yín. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, Tinubu ò ní rí nǹkan kan ṣe fún yín. Kí ni reason tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ò ní jẹ́ ó rí nǹkan kan ṣe fún yín? Because personal interest titi yín, ẹ ti wò pé ẹ̀yin òṣèré yẹn ò tẹ́ ẹ bá ti kóra yín jáde, so tí Tinubu bá ti wọlé, ó máa ṣe dáadáa fún yín. Yóò ṣe dáadáa, ìbá àmọ́ ṣe dáadáa sílùú. À ń sọ̀rọ̀ gbogbo àwọn social amenities, education ọ̀dà, security ọ̀dà, infrastructure kódà, ọ̀nà ọ̀dà, health ọ̀dà, gbogbo àwọn amenities kò sí kankan tó dáa. Ẹ sọ̀rọ̀. Mo expect interview yẹn, mo expect kí bàbá Alápinni ká sọ̀rọ̀ lórí security, ká sọ̀rọ̀ lórí tí tó jẹ́ national interest, common interest gbogbo èèyàn. Ṣùgbọ́n bàbá is talking of personal and self-interest. Ó ní bàbá ò ṣe nǹkan kan fáwọn. So torí kí Tinubu ó lè ṣe nǹkan fún yín personally ló jẹ́ kí gbogbo yín ó kóra jọ síta, kẹ́ rìn fún. Ẹ ronú gbogbo àwọn ọmọ tẹ́ ẹ máa bí, ẹ ronú gbogbo àwọn àrọmọdọ́mọ yín, ẹ ronú gbogbo èèyàn tí ń bẹ lórílẹ̀‐èdè yìí tí wọ́n ń jìyà, tí wọ́n ń suffer. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀lé Tinubu gbà yẹn torí pé Tinubu súnmọ́ yín, ó wà lẹ́kọ̀ọ́, ó jẹ́ èèyàn yín. Torí pé Tinubu súnmọ́ MC Olúọmọ, gbogbo yín súnmọ́ MC Olúọmọ. Ẹ dẹ̀ mọ̀ pé ìsúnmọ́ MC Olúọmọ yẹn tó ti já sí pé Tinubu, MC ń rí ọ̀dọ̀ Olúọmọ wọ̀. Tẹ́yìn bá jáde, tẹ́ ẹ bá tẹ̀lé Tinubu gbà yẹn, MC Olúọmọ lè máa gba oore, yóò lè máa gba nǹkan wá látọ̀dọ̀ Tinubu wá fún yín direct. Personal interest tá a fi ń tẹ̀lé àwọn olóṣèlú òní ń kó ọ̀pọ̀lọpọ̀ ìyà jẹ wá lórílẹ̀‐èdè. Oníkálukú ń tẹ̀lé àwọn olóṣèlú lẹ́nìí just because of self-interest. Sí ẹ wo ẹni tí bàbá Alápinni sọ, kò sí ọ̀rọ̀ kankan lórí ẹ̀. Ọlọ́run ló mú yín, Ọlọ́run ló mú yín. Gbogbo ẹni tó bá ti ń fi personal interest sí títí ẹ̀, tó bá ti fi ń tẹ̀lé olóṣèlú, kò ní jèrè bọ̀ ọbẹ̀, kò ní jèrè bọ̀ ọbẹ̀. Ṣé ẹ rí pé ẹ jèrè bọ̀? Ẹ lè jèrè bọ̀, ẹ lè jèrè bọ̀. Orí gbogbo mẹ̀kúnnù tí yà ń jẹ ò ní jẹ́ kẹ́ ẹ jèrè bọ̀. Orí gbogbo àwọn tí wọ́n pa ní Benue kò ní jẹ́ kẹ́ ẹ jèrè bọ̀. Ẹ wò ó, ẹ ṣe work to live, ẹ rìn káàkiri inú ọjà, ẹ rìn gìnìgìnì wọjà káàkiri kí Tinubu lè wọlé. Ọ wọlé lóòótọ́, torí pé a ti kọ́ pé yọ wọlé. Ṣùgbọ́n kí ni àníyàn tẹ́ fi tẹ̀lé?
Tó bá jẹ́ pé àníyàn tó dáa tẹ̀lé Tinubu, gbogbo interview, ó yẹ kí gbogbo yóò ti máa jáde, kẹ́ ẹ ti máa grant interview lórí pé bàbá, ẹ̀ tí ì ṣe ìfẹ́ nú gbogbo èèyàn, bàbá, ẹ̀ tí ì ṣe dáadáa, bàbá, security ò tí ì sí, bàbá, stable electricity ò tí ì sí, bàbá, education wa ò tí ì da. Níta fẹ́ máa gbọ́ nìyẹn, níta fẹ́ máa gbọ́ nìyẹn. Ká máa gbọ́ nípa national interest, interest gbogbo òlu la fẹ́ máa gbọ́ lẹ́nu yín. Ṣùgbọ́n majority of you, ẹ̀ ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú torí personal interest. Tó bá wọlé, kó lè bá a rí mi. Tó bá wọlé, kó lè bá a ra mọ́tò fún mi. Tó bá ti wọlé, èèyàn wa ni o. Tó bá ti wọlé, àwa náà gbaṣẹ́ o, àgbà contract ọjà ṣiṣẹ́ fún kó lè wọlé o. Ẹ wáyé wa lóde. Bàbá Alápẹ̀ní ń sọ̀rọ̀, wọn ni kò rí àwọn, kò ṣe nǹkan kan fáwọn láti ìgbà tó ti débẹ̀. Ọlọ́run ní jẹ́ ó ṣe nǹkan kan fún yín. Ẹ sọ̀rọ̀ on behalf of gbogbo èèyàn, ẹ ń sọ̀rọ̀ nípa on behalf of ẹ̀yin tẹ́ ẹ jáde tẹ́ ẹ rìn fún, ẹ̀yin tẹ́ ẹ jáde. Ṣé ẹ̀yin nìkan ní Nàìjíríà? Ṣé ẹ̀yin tẹ́ ẹ jáde tẹ́ ẹ rìn fún yẹn, ẹ̀yin ní Nàìjíríà? Ẹ̀yin nìkan Nàìjíríà? Ẹ mọ iye èèyàn tí ìyà ń jẹ lórílẹ̀‐èdè yìí ni? Ẹ mọ iye èèyàn tí wọ́n ti pa? Ẹ mọ iye èèyàn tó pa ní Benue ni? Ẹ wá dúró èèyàn tó pa ní Benue. Ẹ wá dúró èèyàn tí wọ́n pa ní Benue. Benue tó jẹ́ pé àwọn ni food basket of nation. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tá à ń jẹ lórílẹ̀‐èdè yìí, 75% oúnjẹ tí ń circulate lórílẹ̀‐èdè yìí, 75% ẹ̀ àti Benue ló ti ń wá. Ẹ wo bọ́n ṣe pa àwọn àgbẹ̀ lọ rẹpẹtẹ, kò sí security ẹ láì mọ iye ọdún sẹ́yìn. Láti 1960 and battle with security. Láti oníkálukú wa ń dì mọ́ olóṣèlú just because of his personal interest. Tó lóṣèlú kan bá lóun fẹ́ gbégbá orókè, òun fẹ́ gbégbá, òun fẹ́ lọ kankan ní ìsìn, oníkálukú ọmọ dì mẹ́ tó bá rí pé ẹni tó oníkálukú bá ti rí pé ibẹ̀ lòun ti ṣàǹfààní lóníkálukú support. Ibi tó ní kálukú bá ti máa jẹ àǹfààní lóníkálukú ń support. Tẹ́ ẹ bá rí tí olóṣèlú kan tí ó support èèyàn kan, ó ti rí pé ẹni yẹn jìnnà sóhun, òun ò lè tètè ráǹfààní jẹ lára rẹ̀. Ẹni tó bá rí pé súnmọ́ tó máa tètè jàǹfààní lára rẹ̀ làwọn èèyàn ń dì í mọ́. Àwọn èèyàn wá wọn dìbò àdìbò àsupport olóṣèlú torí pé kó lè bá a serve national interest mọ́. A support olóṣèlú kó lè bá a sáde ṣe dáadáa ní gbogbo òlú. A support olóṣèlú kó lè bá a ṣe dáadáa ní gbogbo ayé. Ṣùgbọ́n ṣé tẹ́ni ìbáṣà débẹ̀, ṣé yóò ṣe dáadáa fún mi? N tá n support ní ìsìn nìyẹn.